Wá bá ọ sọ̀rọ̀.
Hello, Aunty. Àtìgbà tí mo ti jókòó síbẹ̀ yẹn ni mo ti notice pé, ah ah, ta ni fine boy yìí? You're too handsome.
So I'm a boy to you, right?
Uh-uh. You're a baby.
I'm a baby to you.
Yeah. Okay, I'll wait for you outside.
Ọmọ tó sọ pé òun fẹ́ rí mi, mi ò rí o, mi ò rí ní reception bẹ́ẹ̀, mi ò dẹ̀ rí níta ń bí ń sìn. Kí ló ṣẹlẹ̀?
Fatima, ojú ẹ wà lára ẹ.
Lára ta nìyẹn?
Ọmọ yẹn.
Ah, ah, obìnrin la pè é, kóbìnrin má ju báyìí lọ.
Ọmọ tó fresh bí búrẹ́dì ẹ̀ nìyẹn.
Tó bá lóun fẹ́ rí ẹ, o gbọ́dọ̀ rí ọmọ wo.
Ìkan nínú àwọn staff wa ló sọ fún mi pé ẹ̀ ń bá lady kan sọ̀rọ̀ ní restaurant lẹ́ẹ̀kan, sir.
So girlfriend yẹn ni?
Not at all, sir.
Òun náà ni mo dúró síbi tí mò ń wá, èmi àti kọ́lọ́kọ́lọ́ ń sìn.
Ìkan nínú àwọn staff wa yẹn, bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, òun ló sọ fún mi pé lady tẹ̀ ń bá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, pé ìbọn wà lọ́wọ́ ẹ̀, sir.
Ìbọn?
Bẹ́ẹ̀ ni, sir.
You mean gun?
Bẹ́ẹ̀ ni, sir.